Aláròye máa wí o.
Kò sórílẹ̀-èdè kan lágbàáyé tí kò sí tálákà níbẹ̀, kálukú ń dọ́gbọ́n sí i ní Tinubu. Kò síbi tí ìṣe kò sí, kò sórílẹ̀-èdè kankan lágbàáyé lásìkò yìí títí kan orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì àti Amẹ́ríkà tí kò sí tálákà níbẹ̀, kálukú wọn ni wọ́n ń dọ́gbọ́n sí i ni. Kì í ṣe nítorí pé ìyà àti òṣì wà láàrin ìlú ló jẹ́ kí àwọn aráàlú kan pàdánù ẹ̀mí wọn lójijì lásìkò tí wọ́n ń ṣe wàdùwàdù níbi oúnjẹ ìrànwọ́ táwọn ẹlẹ́yinjú àánú kan ń pín ní ọ̀sẹ̀ tó kọjá lọ yìí. Èyí lọ̀rọ̀ tó jáde lẹ́nu olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kejìlá ọdún yìí lásìkò ìtàkùrọ̀sọ kan tó ṣe pẹ̀lú àwọn oníròyìn kan, Media Chat, èyí tí iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè yìí, Nigerian Television Authority (NTA) ṣe agbátẹrù rẹ̀ ní ìlú Èkó. Aláròye gbé ìròyìn ọ̀hún jáde pé àwọn ọmọ bíi 40 ni wọ́n kú lásìkò tí wọ́n ń ṣe wàdùwàdù níbi oúnjẹ ìrànwọ́ táwọn ẹlẹ́yinjú àánú kan ń pín fún àwọn aráàlú nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá lọ yìí. Nígbà tó sì fi máa di ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tó kọjá lọ yìí kan náà, àwọn aráàlú 10 míì ni wọ́n tún kú ní ṣọ́ọ̀ṣì Holy Trinity Catholic Church tó wà lágbègbè Maitama làbújá lásìkò tí wọ́n ń ṣe wàdùwàdù níbi oúnjẹ ìrànwọ́ táwọn kan ń pín. Bákan náà làwọn bíi 17 tún kú nílùú Òkìjà ní ìpínlẹ̀ Anambra lásìkò tí wọ́n ń jìjàdù níbi oúnjẹ ìrànlọ́wọ́ tí àwọn kan ń pín. Àwọn ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún ló jẹ́ kí àwọn aráàlú máa sọ̀rọ̀ sáwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè yìí pé wọn kò rí ojútùú sí ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí lọ́wọ́. Lára àwọn tó ń sọ̀kò ọ̀rọ̀ síjọba àpapọ̀ ní ẹgbẹ́ òṣèlú African Action Congress (AAC), ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) àti àwọn òṣèlú míín ní orílẹ̀-èdè yìí. Ohun tí àwọn ẹgbẹ́ náà ń sọ ni pé ó hàn gbangba pé ìyà àti òṣì gidi ló ń jẹ àwọn aráàlú lọ́wọ́ báyìí. Èyí ni Ààrẹ Tinubu ń fèsì sí tó fi sọ pé ọ̀rọ̀ táwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún ń sọ kì í ṣe òótọ́ rárá. Ó ní kókó ohun tó fà á táwọn aráàlú ṣe ń kú lásìkò tí wọ́n ń ṣe wàdùwàdù níbi oúnjẹ ìrànlọ́wọ́ tí àwọn kan ń pín ni pé àwọn tó ṣe agbátẹrù ètò náà kò ṣètò ààbò tó dára fún àwọn tí wọ́n pè ní. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ó dáa kéèyàn máa ṣe ìtọrẹ àánú nígbà gbogbo. Èmi pàápàá máa ń fáwọn èèyàn ní nǹkan bíi oúnjẹ àtàwọn nǹkan míì. Kódà mo máa ń fi owó tọrẹ ní ilé mi ní Bourdillon nílùú Èkó. Ó sì ti lé ní ọdún 25 báyìí tí mo ti ń ṣe èyí. Kò sẹ́ni tó lè ṣe wàdùwàdù débi pé ẹ̀mí máa bọ́ lásìkò tí mo bá ń ṣe ìtọrẹ àánú ọ̀hún. Ètò gidi wà nílẹ̀ ká tó bẹ̀rẹ̀ sí í ṣe é. Ìwọ̀nba àwọn tó mọ̀ ni wọ́n lè ròyìn. Mi ò ní púpọ̀ o, ṣùgbọ́n níwọ̀nba tí mo ní, mò ń ṣe èyí tí agbára mi ká. Gbogbo orílẹ̀-èdè àgbáyé, kódà kò yọ orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì sílẹ̀, àwọn tálákà wà láàrin ìlú wọn. Lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, àwọn tiẹ̀ ní ilé oúnjẹ ńlá níbi tí àwọn tálákà tó jẹ́ ọmọ onílùú ti máa ń lọ gba oúnjẹ nígbà gbogbo. Ohun tí wọ́n fi yàtọ̀ ni pé wọ́n léètò, wọn kì í ṣe wàdùwàdù débi pé àwọn kan máa tẹ ara wọn pa pátápátá. Ṣe ni wọ́n á tò sórí ìlà, bí kò bá kàn ẹ́, o kò lè lọ síbẹ̀. Bẹ́ẹ̀ ni Ààrẹ Tinubu sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.